Kí ló ń dúró wo ṣé bí òun nu ọtí fẹ́ yín rẹ̀ lélẹ̀ kó o sì parí tó kù sí kíá.
Ọ̀rẹ́ mi ni bàbá.
Ọ̀rẹ́ rẹ ni.
Mi ò lè pa.
Ọ̀ lè pọ̀rẹ́ rẹ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣe rí, kò sí méjì tá a gbọ́dọ̀ ṣe ju pé ká mọ bí àrẹ̀mọ ó ṣe jáde láyé lọ.
Bóòdì bá ti rí, ta ló yẹ kó pa gbogbo ìgàn bíi 25 kẹ́ ẹ pa gbogbo òlu?
Gbogbo tí a bá níbẹ̀ tó jẹ́ nǹkan abẹ̀mí, ẹ pa.
Lórí ọ̀rọ̀ àrẹ̀mọ ni tó ń pèrè ẹ̀ ní sọ̀rọ̀. Gbogbo bá a ṣe ń bá kábíyèsí sọ wípé kó bá ọmọ yìí wí, kábíyèsí ò má dáhùn.
Ìgbára là ń búra, àsìkò ẹ̀ ló wà yìí.
Ẹ̀dùn sọmọlá rẹ̀ mọ́, ẹ wo orí ẹ̀ láì sọ oníṣàngó kó mọ̀ fi yẹrí sétí.
Ó parọ́ fún mi, ẹnu ra rẹ ló fi pe kú o.
Bàbá ẹ dákun.
Ọjọ́ ẹ kú ẹ ní èpè ká yẹ.
Bàbá ẹ dákun, ẹ dákun. Yé!
Bẹ́ẹ̀ ni ọba tẹ̀ mí ikú kéré ẹsẹ̀.
Bàbá ẹ dákun. Yé! Yé!
Mọ́rọ̀ǹkẹ́, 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 lọ́jọ́ òwò mi ọkọ mi. Mọ́rọ̀ǹkẹ́, ẹjọ́ ẹgbẹ́ mi ọ̀ àrẹ̀mọ́ ti kọ́ mi lẹ́yìn ọkọ, àrẹ̀mọ́ pa ń lọ́mọ ọ̀rọ̀.
Kó lè rí bẹ́yìn tí ń fẹ́, ẹja ṣe báyìí.
Ẹ kọ́ lọ́nà wọ́n ní kábíyèsí, ẹ kọ́ lọ́nà. Kí ló fẹ́? Ṣé ọmọ ọlọ́kùnrin lọ́rùn ni? Ṣé wọlé? Ṣé ó di ẹbí máa ṣe pé káyọ̀ ọgbọ́n yín? Èèyàn pa mí lọ́mọdé múlò látijọ́ yìí. Gbogbo wa ká ẹ̀ wò kò sí gbàdé lọ́bàjọ́ mọ́ tí ní ṣé ẹ máa wòran.
Ẹ̀tọ́ yín láti pariwo láàfin o. Tọ́mọ bá bá pààyàn.
Ọmọ apá ni, ọmọ apá ni.
Bí mo ṣe wòye, gbogbo tó wà lọ́kàn mi ni pé ẹ fẹ́ ká ṣèdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ni.
Ní ìwọ̀nba àgbà tí a ti ní kí wọ́n gbé owó fún ọ tó ní ò fẹ́ owó, ìdájọ́ òdodo ló fẹ́, wàá máa lọlé láyọ̀ àti àlàáfíà.
Ìdájọ́ òdodo rẹ̀ mi ò rí ìdájọ́ yìí.
Ìdajì ìlú wa làrẹ̀mọ sọ̀rọ̀ pa. Kódà gbogbo àwọn ọmọ kéékèèké tán ti dánmú òrukàn tárẹ̀mọ sọ̀rọ̀ dẹ́mi àwọn òbí wọn légbodò. Àwọn etí màá pàgbára mi lè ka mo kó wánú ìlú yìí.
Bá a bá kàyé èèyàn tó ti wọnú ìlú wa yìí, wọ́n lè nígbà o.
80 inú wọn ariwo sọ̀rọ̀ iná ń pa. Ogun sọ̀rọ̀. Elédùà ò ní jẹ́ erógun sọ̀rọ̀.
Àrẹ̀mọ sọ̀rọ̀ lọ́tún lósì, ẹgbọ́n gan pàápàá. Ọmọ ọba ìlú wo gan ní ṣe ná?
N ò fẹ́ fojú sunkún ọmọ ní ìyá wa. Ẹ dákun, ẹ bá bẹ̀rẹ̀ mọ́ kí wọ́n tú ọmọ mi lẹ̀.
Kò burú, ẹ ti jọlá kábíyèsí, ẹ rọ ọmọ yín láìpẹ́.
Ṣé orí Àyìnlá rèé?
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ọ̀dà bá wá sọ fún un wípé ọmọ rẹ̀ mo ti bá a mú wáyé o. Sọ ọmọ gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún un wípé wọ́n jẹ́ kó rọ́mọ rẹ̀ kó tó kú. Ẹ mo mú tèmi sẹ́ o, ẹ gbórí ọmọ rẹ̀ lọ fún un kó lè tètè rí.
Ṣàdédé mo rí pé ẹ̀jẹ̀ ń ṣàn mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ nílùú Arárọ̀mí.
Èèwọ̀ ká má rí.
Àrẹ̀mọ sọ̀rọ̀.
Ara bàbá tá a pa jiwjiwe tí. Àrẹ̀mọ sọ̀rọ̀. Tàtàtà tí táyé táyé ń tàtà lọ, tàtàtà tí gbẹ̀mí wàwà lẹ́sìn. Ọ̀dọ́mọdọ́mọ gídòdò. Ọ̀dọ́mọdọ́mọ gídòdò. Ìdí mẹ́rin ní bàbá ọmọ, òní ní bàbá gbẹdọgbẹdọ.
Ká ń ṣe gbogbo èyí.
Àrẹ̀mọ sọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀fi dára lẹ̀ gàràgà.
Ìfẹ́ bí àdánwò lórí. Ìfẹ́ a máa pa ní bí ọtí, a máa ṣe ní bí òjòjò. Olólùfẹ́ mi, jọ̀wọ́ jẹ́ ká bára wa lò fẹ́. Allow me, allow me, baby oh. Please allow me to build my whole world around you. 'Cause you are my sunshine, sunshine, sunshine. You are my love, you're the love of my life. Baby, bójú bá ń rọ̀, bíjì ń jà, bórùn ń mú. Má mi kan rárá o, olómi o, má fòyà. Àyànfẹ́ mi, jẹ́ ká bára wa kalẹ̀. Nínú ọ̀dá, nínú ayọ̀, for better for worst. Ká ṣera wa lọ́kàn, kógìrì wa má lanu sílẹ̀ o.
Sir, àwọn proposals méjèèjì tá a submit fún LIT company ni wọ́n reject, sir.
Yeah. Wọ́n ṣe kéde?
Wọ́n reject.
Let me see.
My baby, my baby. Mo fẹ́ràn rẹ.
Ó máa lélẹ̀ lóòótọ́.
Bẹ́ẹ̀ sir.
Kí ni reason tí wọ́n state?
Wọ́n sọ pé budget wa ti high jù, wípé so tá a bá lè reduce cost àwọn kọ̀ọ̀kan nínú ẹ̀, ó likely kí wọ́n reconsider. So ni mo ṣe wá bá yín pé kí ni àwọn nǹkan, what and what ni mo lè reduce ní inú ẹ̀.
No. Má jẹ́ ká reduce nǹkan kan. Do you understand? Because àwọn people kan fẹ́ try láti play on our intelligence. Ṣọ́ọ̀bì tí yẹn ń sìn. The moment tá bá ti reduce nǹkan kan nínú quotation tá a fún wọn, ó máa affect integrity wa. Are you getting my point? So, feel it.
Okay, sir.
We won't play into their hands. Are you getting my point? So just leave it like that. We'll know what to do.
You are very correct, sir.
Very good. Sorry. Yeah, Onítèmi.
Adémọ́lá, ìkà ni ẹ́ o, ìkà gidi ni ẹ́. Gbogbo nǹkan tí wà tárámídé jọ ń bò ló ti sọ fún mi. Gbogbo ẹ̀ pátápátá báyìí ló ti tú sí mi lọ́wọ́. Arámidé wà níbi tó wá sọ everything fún mi. Alárámidé náà wà níbí báyìí.
Bóyá kẹ́ jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Thank you, ma. Hello? Hello, sir.
Yeah, babe, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Jẹ́ kí jẹ́. Ah!
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Kò sí ọmọ nǹkan tó ṣẹlẹ̀, ìwọ kan lọ máa tẹ́ǹtì sílẹ̀, mò ń bọ̀ nsìn.
Bọ̀ kò jọ bí pé ẹ wà okay.
Don't worry, don't worry.
Ọ̀gá.
Don't worry.
Ọ̀gá, ẹ mọ̀ pé lè sọ anything fún mi, ọ̀gá.
Onítèmi, Onítèmi pọ̀, jọ ń torí Ọlọ́run, má bínú sí mi. Ṣé olórí burúkú lọmọ yẹn? Má gbọ́ nǹkan tó ń sọ. Yeah, she's just an idiot. Ó yẹ ẹ wàhálà ló fẹ́ fà, onírọ́ ni. Ṣógẹ́tì mi, ó kàn fẹ́ da ìkorò sáárín àwa méjèèjì ni. But sórí lóòótọ́ mo date ẹ, but mo date ẹ lóòótọ́, mi ò lè parọ́ fún ẹ o, mi ò lè parọ́ fún ẹ, mi ò ní parọ́ fún ẹ, but fúngbà díẹ̀ ni. Yes, fúngbà díẹ̀ ni, and I swear down. Sórí lẹ́yìn incident ọjọ́ boutique yẹn, wàláì mo ti yọwọ́, mo ti yẹsẹ̀ kúrò nǹkan tó kọ èmi àti ọmọ yẹn. Yes, and I promise I will not go back to her again. Mo ní ní kankan ṣe pẹ̀lú ẹ̀ mọ́. Kó lè máa wọ́n ọmọ olórí burúkú yìí. Ọmọ olórí burúkú yìí dẹ̀ sọ, this idiot, this devilish human being. Ó sọ fún mi pé òun máa make sure pé òun balẹ̀ àtọ̀nà mi jẹ́, òun da marriage mi rú, pé ìgbéyàwó mi yẹn tí mo gbé gẹ́gẹ́gẹ́gẹ́ tó yín wà nú ẹ̀ yẹn, òun máa da ìkorò sínú ẹ̀. And I know that this is one of the things tó sọ pé òun máa ṣe láti fi bá nǹkan jẹ́. Jọ tó lọ lọ, má gbèsù láyé, jọ tó lọ lọ. Please don't say anything, Please, just forgive me. Jọ̀ọ́, kàn dáríjì mi.
Adémi, shut up jọ! Kí ni gbogbo nǹkan tó ń sọ ẹ̀? Ṣé nǹkan t'Árámidé wá bá mi sọ nìyẹn ni? Nǹkan t'Árámidé sọ fún mi ni pé Maldives lòun àti Uncle Bosun suggest fún ẹ láti gbé mi lọ fún birthday mi. Mo dẹ̀ sọ pé mi ò deserve ẹ̀. Ìyẹn ló bí mi nínú tí mo fi sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀. Even ló sọ pé òun lè confirm ẹ̀. Adémi, so ó fẹ́ Arámidé. Ó fẹ́ Arámidé, Adémi, àìkà ni ẹ. You are a cheat, leave me alone, ìkà ni ẹ. Ọgbàyà ni ẹ. Ìkà àgbàyà ni ẹ. Ẹlẹ́dàá mi adé fún ẹ. So, Adé, stop, stop jọ. Bínú sí ẹ, dúró, dúró, dúró. Ẹ mi gbọ́ gbà mí, Adémọ́lá. Adémọ́lá, stop, má ṣe bẹ́ẹ̀, stop. Ojú mi, mi ò bínú, mi ò bínú. Mi ò bínú, mo ṣeré ni, mi ò bínú sí ẹ, mi ò bẹ́ẹ̀ jà. Ẹ jẹ́ ẹ ẹni wọ́n bẹ́ẹ̀ yẹn. Adémọ́lá, Adémọ́lá, stop. Má lọlẹ̀, má lọlẹ̀, mi ò lè jẹ́ ẹgbẹ́, mi ò lè gbẹ́ ẹgbẹ́, má lọlẹ̀. Adémọ́lá.
Mr. Casanova, Mr. Casanova, ẹlẹ́sùn. Olúwo
Sister mi, ayé mi ti bàjẹ́. Adémọ́lá ti bà ayé mi jẹ́. Sister mi, àṣejù l'Adémọ́lá. Tẹ́mi dẹ́rọ̀ pé bóyá èèyàn gidi ni. Ẹ wo, mo ti decide o, mi ṣe mọ́. Kó ní kálukú máa lọ lọ ẹ̀. Mi ṣe mọ́, mi ṣe mọ́.
Ẹ̀bùn Olúwa. Jọ̀ọ́gbà tó wá ló ṣe mọ́ sí mi. Ta ló máa bá ẹ tọ́jú ọmọ jàre? No, mo ń bí ẹ ní. Ẹ́ o ti wá fẹ́ kúkú gbóúnjẹ alẹ́ ẹ̀ báyọ̀ fẹ́ gbé fólógbò jẹ. Ó ti gbàgbé gbogbo ìyà tó ti bá bọ̀bọ̀ ìjẹ sẹ́yìn. Ta ni kó kéré ẹ̀? Dá mi lóhùn, Ẹ̀bùn. Lóòótọ́, kò sóbìnrin tó máa rí irú ẹ̀ báyìí tínú ẹ̀ ò ní bàjẹ́. Àmọ́ wàá tún ṣe rẹ gírí ni. Ah, for better for worse, eré ló pè é ni. Ṣé bí ìyàwó olórùka ni ẹ́? Wọ́ọ̀sì bẹ̀ lórí yìí o, kó fa ọkọ ẹ mọ́ra gidi gan. Ah, ọkọ táwọn kan wà ń gbòòrò báyìí tó ń fojú méjèèjì wá tí wọ́n rí. Òun ló ní tó fẹ́ fọwọ́ ara ẹ̀ jù mí. Ìwọ tó yẹ kó o gbàjọ, kó o lọ gbélù, kó o máa jó pọ́rọ̀ yóò tí wà rìn òun àti gẹ̀wọ̀n. Ah, ayé social media láwa yìí o, tó jẹ́ pé everybody ló ti mọ right wọn. A fi oyún ẹ̀ claim anything lọ́wọ́ ọkọ ẹ̀ tí ò dẹ̀ sí nǹkan tá a máa ṣe sí. Èmi ò ní kó o lọ o, mi ò dẹ̀ ní kó o má lọ, torí tó bá yó tó bá yó, ọ̀dọ̀ ẹni kò ń wà. But consider àwọn ọ̀rọ̀ tí mo sọ sílẹ̀ ìṣá. Ẹ̀bùn, Ẹ̀bùn Olúwa, ẹ ọkọ mi, I know, I know it's painful. Pẹ̀lẹ́.
Àṣà ò pé méjì, ojú kan làdá ní.
Ah,
Èyí tó bá ní méjì ó
iṣẹ́ kékeré kọ́ lóbìnrin ṣe, but máa jẹ́ kí ìyàwó mi mọ̀ pé what a woman can do in the kitchen, a man can do better. Bẹ́ẹ̀ ni, tí n bá ti dín ta yìí, tí mo dín ta sẹ́nu ìyàwó mi, ah! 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 Tí n bá dín ta sẹ́nu ẹ̀, tó bá jẹ lé, kò lè bínú sí mi mọ́.
Àní bí ìrì tó ń sẹ̀ sórí ewéko tó ń gbèrú o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ o, nífẹ̀ẹ́ wa máa pọ̀ sí i.
Nice.
Baby, baby, má ṣe gbọ́ tẹ́lẹ̀kan. Ìpàkọ́ ò gbọ́ṣù tí sórí ẹlẹ́gàn ló bàjẹ́. Jẹ́ ká bára wa lò fẹ́ o.
Nice. Kí n rẹ́ àlùbọ́sà yìí. Okay.
Baby, my baby.
Dín ata swẹ́swẹ́. In fact, tó bá jọ bẹ̀mí lẹ́nìí, ó máa wò pé, "Ah, so you can cook like this," and gbé ní sínú ẹ̀. Ah!
Òrékelẹ́wà mi, undiluted love lèyí. Ìfẹ́ tí ó lábàwọ́n o, ni mo ní sí ọ o, my baby. Ìjàpá àti yanrìn tó, ìgbín àti karahun ẹ̀ o. Bí ìgbín bá fọ́, ó di dandan kí karahun tẹ̀lé. Ìrọ̀rí wọn
Onítèmi.
Yes.
Mo mọ̀ pé mo ti ṣẹ̀, mo lè jẹ̀bi ẹ̀. Àmọ́ mo fẹ́ fi àsìkò ìtọrọ ìdáríjì lọ́wọ́ ẹ̀. Pé kó dáríjì mi. Mo mọ̀ pé kò easy. Ẹ̀bẹ̀ náà ni màá bẹ̀. Jọ̀ọ́, dáríjì mi. Mo dẹ̀ ń ṣèlérí fún ẹ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní padà ṣẹlẹ̀ mọ́ láéláé. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Onítèmi, jọ̀ọ́ dáríjì mi.
Adémi.
Yes, love.
To err is human. Tí n bá sọ wípé nǹkan tó ṣe ò dùn mí, irọ́ ni mo pa. Ó dùn mí, ó dẹ́lẹ́dàá mi. But since tó ti realize mistake ẹ, tó dẹ̀ ti sọ fún mi pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ṣebí?
Yes, love.
Mo ti dáríjì ẹ́, ó ti tán lọ́kàn mi. Mi sì rántí pé irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. I've forgiven you.
Ó ṣé gan ni, ìyàwó mi. Ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Má dúpẹ́ lọ́wọ́ mi mọ́, it's okay.
Are you sure you forgiven me?
Yes, of course.
You sure?
Yes.
Okay. A tó sọ pé o ti dáríjì mi. Jọ̀ọ́, ṣó lè wá jẹun sí? Tètè jẹun kó wá lóògùn ẹ̀.
Adémi, ìgbà wo ló di personal physician mi àbí kí n sọ pé caregiver?
Onítèmi, orúkọ tó bá ti wù ẹ́ ni kó pè mí.
Eh?
Lọ́wọ́ tí mo wà yìí, pè mí ní pastor ẹ̀, pè mí ní evangelist ẹ̀, pè mí ní teacher ẹ̀, pè mí ní caregiver ẹ̀. In fact, pè mí ní ọmọ ọ̀dọ̀ ẹ̀. Tó bá tún wù ẹ́, pè mí ní deacon. Ṣọ́ mi yẹn sìn.
Ó ti yé mi.
Call me anything.
Okay,
I'm okay with it.
All right, but I'm fine.
Oh yeah, babe.
Àti pé ó rẹ̀ mí.
I'm sorry.
Mo fẹ́ lọ relax.
I mean, bí I can feed ẹ.
Má worry, má feed me. Mo ti wà okay.
Are you sure, baby? Are you sure? Come on.
I'm fine.
Okay, just have this one.
Is that not too much?
Ah, baby, mo ní láti jẹun yìí. Mo dààmú gan kí n tó róúnjẹ ṣe. Ah, àlùbọ́sà kó sí mi lójú, nǹkan tó nǹkan ṣe mí.
Yeah.
Kò easy tí mo fi make eléyìí. Please, bá mi fìfẹ́ jẹ́ bẹ́ẹ̀. Bóyá lẹ́nu ẹ, baby mi. Ah, o rí pé it's delicious, right? Ó yá, ó yá, mú mi sí. Pẹ̀lẹ́.
Darling, I'm tired.
Yes,
Ó ti rẹ̀ mí. Jẹ́ kí n lọ relax lókè.
Oúnjẹ sì pọ̀.
I'm fine. Mi ò jẹ mọ́.
Ò jẹ mọ́.
Mo ti wà okay.
It's okay.
Relax. All right, darling.
Let me go with you. Okay.
Túbọ̀ relax.
Okay, babe.
Oh, I don't know.
I love you.
Oh, Welcome.
Thank you so much. So much. Oh, yeah, let's go upstairs.
Àyànfẹ́ mi, jẹ́ ká bára wa kalẹ̀. Nínú ọ̀dá, nínú ayọ̀, for better for worse.
Sorry,
Ká ṣera wa lọ́kàn kó giri wa má.
Ṣebí ọjọ́ tí mo sọ fún yín pé Adémọ́lá máa padà fi ẹnu ẹ̀ kà fún ìyàwó ẹ̀, ẹ rò pé mò ń ṣeré ni.
Báwo ni wọ́n ṣe mọ̀ pé ó máa padà fi ẹnu ẹ̀ka fún ìyàwó ẹ̀? How?
Ṣé Adémọ́lá tí mo mọ̀ àbẹ̀wò lẹ́ ń sọ? Ìyàwó ẹ̀ tẹ̀ wọ́n yẹn, Ọlọ́run ẹ̀ nìyẹn. Àá bí mini God níyàwó ẹ̀ ṣe jẹ́ fún un, máa ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ báyìí sórí ni. Ah, anyway, inú tèmi dùn pé ilé ẹ̀ ti padà dàrú. Yes, gbogbo pains tó inflict lórí mi yẹn, kóun náà wàá máa feel ẹ̀ báyìí.
Ó dáa. Ilé ẹ̀ tó wá dàrú yìí báyìí sìn, what next?
Inú mi dùn ni.
Mo fẹ́ kẹ́ béèrè lọ́ra yín. Ìbéèrè yẹn ni mo fẹ́ kí ẹ béèrè pé nígbà tí ìwọ ń sìn fèsì ẹ̀ kò béèrè pé nígbà tẹ́ ẹ ti succeed láti dalé onílérú, kí lè rè yín? Now, mi ì mọ bí ayé ṣe wá bàjẹ́ tán báyìí sìn báyìí Tó jẹ́ pé gbogbo ẹ̀yin ọmọbìnrin tó wà ń tà ń sìn, ẹ fẹ́ dọ́dọ̀ àwọn single guy mọ́, àfàwọn married men tó ti níyàwó ńlé, tó ti níyàwó ńlé lẹ máa ń lọ ọ̀dọ̀ ẹ̀, làwọn lẹ máa ń tẹ̀lé kiri. Ó fi pé ọkùnrin kan máa fìyàwó lé ẹ lẹ̀ fún ẹ, ó kí ó máa lé jáde kó wá fẹ́. Dey play. 90% ẹ̀yìn married men tó bá ń date single ladies, irọ́ náà máa ń pa fún wọn, especially tó bá ti rọ́kùnrin tó ń sọ pé ẹlẹ́ni jẹ́ ta ìmọ̀ àti ọmọ iṣẹ́ ìjà ni, kò jẹ́ kò fún mi ní rest of mind àní happy home kíní kan olóògùn scam ni o. Now ẹ wá wò rìn àjò tí wà tẹni tá à ń sọ yìí tẹ̀jọ rìn, kì í ṣe dandan tẹ́ ẹ bá ní fẹ́ra yín mọ́ pé kẹ́ balẹ̀ ara yín jẹ́. Now let me come to you, Victoria abikinni pẹ́ èmi mo bí òun o, mo dẹ̀ mọ̀ láti lẹ̀ pé kò lọ́pọlọ. This is an example of empty barrel. Ẹ̀yin kọ́ mọ́mí ọ̀rọ̀ bọ̀, ẹ wúrú ọmọ yìí, ẹ wúrú ọmọ yìí tó wáyé pé ọ̀nà sáìdílé ayé bímọ ẹ̀kẹ́ ti bí ọmọ yìí lọ́mọ. Nítorí wá jẹ́ kí n gbà kí wọ́n jọ́ rẹ̀ bọ́ torí wọ́n dàgbà ni mo ṣe ní kí wọ́n máa wà bá mi máa tọ́ sọ́nà kó má bàa ṣe mistake. Mi mọ̀ pé mo fà á lẹ́kùn lọ́wọ́ ni ó bá mi hé lọ́wọ́ báyìí, ó mórí ẹ̀ légbó lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ibi tó bá dé ni.
Ee. Ee. Ee.
Gbogbo ọ̀ràn tó mú ẹ kó dá ń bẹ̀ yẹn, make sure pé kò kọjá chemist kẹta tó ń tẹ̀lé ọ̀dọ̀ chemist. Tó bá fi kọjá ọ̀dà àbókí ó jẹ́ tán ni o, tó bá ti kó lórí alábòkun àti bóyá red and yellow capsule, problem ni. Ẹ̀yin madam, ẹ pẹ̀lẹ́. Ẹ fẹ́ máa lọ? Ẹ gbà bí ọ̀yọ́ wí. Lábọ̀ ọlọ́ bẹ́ẹ̀ ń jáde nínú lẹ́yìn.
Yes, sir.
Ẹ bu ẹ̀gbẹ́ gbà dání. Orúkọ burúkú òjì lẹ́yìn ẹ̀ ń jẹ́ Victoria, àwọn ẹgbẹ́ yìí Victoria Island tí ẹ kàn dá Victoria tí ń wà kò ní kankan lẹ́yìn, ẹ̀ ń rìn kiri.
Ó dà.
Ẹ máa lọ bẹ́ẹ̀, àrọ̀wá ìwẹ́ yìí ló bukú bá yọ oúnjẹ fún. Tí bá jẹ́ pé ìjọba ni, tí bá ṣe ayé social media, ó yẹ kí n tilẹ̀kùn mọ́ ẹni, kí n bọ̀dí fún ẹ, kí n bọ̀dí fún ẹ gan olóṣì. À ń jáde lọ lóní Olódùmarè, jíjáde wa ká má pàdé àgbákò kì í ṣolúmọ. Ohun tá ó jẹ là ń wá lọ bàbá, ká má pàdé ohun tí ó jẹ wá. Ẹ káàárọ̀ sà, ẹ pẹ̀lẹ́. Ah, gbogbo àwa tá à ń gun ọ̀kadà, Ọlọ́run àbá wa ṣẹ́ mi. Iṣẹ́ kì í ṣe iṣẹ́ gidi kankan àtọ́làtọ̀, iṣẹ́ wàhálà ni o, ó dẹ̀ máa ń kúrò ẹ̀mí. Gbogbo àwa tá à ń gbọ́, Ọlọ́run àbá gẹ̀ẹ́tì iṣẹ́ gidi. Ayérayé Ọlọ́run àwọn ọmọ ogun, ah, Olúwa, ó ti rẹ̀ mí o. Mo wá síwájú yín lówùrọ̀ kùtùkùtù yìí, mo gbé irinṣẹ́ mi síwájú yín. Ah, bàbá, ẹ ṣeun. Bàbá, mo bẹ̀ ọ́, mo lo connection yín, mo gbàbẹ̀ dé ọ̀dọ̀ Ògún Lákàyè Ọ̀ṣìnmalẹ̀. Olúwa, má jẹ́ kó Ògún kó fẹ́ jẹ̀ mí wẹ̀ o. Mo gbé ọ̀kadà irinṣẹ́ Ògún Lákàyè síwájú yín. Olúwa, ẹ bá mi dì í mú. Bàbá, ó dọwọ́ yín. Kí ni mo fẹ́ jẹ? Ẹni tó jalè ló bọmọ jẹ́, mi ò dẹ̀ fẹ́ jalè ló jẹ́ kí n máa ṣiṣẹ́. Olúwa, Ògún má jẹ́ kó fi ẹ̀jẹ̀ mi sílẹ̀. Ògún, you are in control of gbogbo accident tó ń ṣẹlẹ̀ lágbàáyé. Olúwa má Ògún, ah sorry, Ògún má jẹ́ n rógun accident o. Ògún má fẹ̀jẹ̀ mi wẹ̀ o, má fẹ̀jẹ̀ mi pa títì láàárọ̀. Ah ah, mélòó mélòó àwọn èèyàn tẹ́ ti useless. Ẹ̀yin Ògún náà ṣàlẹ̀ fi apá Malik tẹ́ fi apá ìyílẹ̀ ní ọ̀nà Ìkòròdú, ẹ jẹ́ kó ní accident, apá ìwá Ọlọ́run ṣe pé apá ò kàn. Bàbá Olúwa, ẹ má jẹ́ nǹkan lápá o, ẹ má jẹ́ nǹkan lẹ́sẹ̀. Ẹ lọ sọ́dọ̀ bàbá àbèjì ní Alákòókò, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó bá yà wọ́n bá lélẹ̀ tí wọ́n ti kán lẹ́sẹ̀, tí wọ́n ń ta lúdò, lúdò tí òun wọn ta tẹ́lẹ̀, ibẹ̀ náà ti kọ́ lúdò yẹn tí wọ́n ti rí expert. Àwọn àgbọ̀ máa jẹ́ pa, máa jẹ́ pa lọ́dọ̀ bàbá àbèjì. Olúwa, má jẹ́ kí rogo accident tó máa gbé mi dọ́dọ̀ bàbá àbèjì o, àtọ̀dọ̀ bàbá àbèjì àti èyí tí òbí ìbejì náà. Olúwa, má jẹ́ kí rogo accident, àtàwọn tó ń fẹ́ tèmi, àtàwọn olólùfẹ́ mi, gbogbo àwọn tó bá ń bínú sí mi, mo fà yín lé Ògùn lọ́wọ́. Ògùn bá ń ba tí wọ́n jẹ́, bá ń pa wọ́n dànù. Ògùn bá mi pa wọ́n dànù, pa wọ́n lọ́mọ, pa wọ́n lọ́kọ. Àwọn tó máa ń jí ọ̀kadà gbà, ah, ayérayé dọwọ́ yín. Tí wọ́n bá ní plan sí ọ̀dọ̀ mi, Ògùn kó pa wọ́n dànù. Jésù Olúwa wa.
Àmì ní orúkọ.
Ẹ pẹ̀lẹ́.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó dá
Ẹ wò pé àárọ̀ mi ò fẹ́ gbé ṣáta, ó yé yín, so ṣe understand? So mo fẹ́ sáré bá ọ̀rẹ́ mi kan gbé Crate minerals ní Kọ́lá, n fẹ́ lọ bá ra minerals kí n bá deliver. Kò sí nǹkan tó ṣe, everything is working perfect. So tí bá ti wá dé, bá fún nọ́mbà mi kẹ́ pè mí. So anywhere tó bá fẹ́ lọ, màá gbé yín. Àmọ́ mọ̀ pé full day ni mo wà late by sí.
Aláì.
Ẹ pẹ̀lẹ́.
Aláì, àwa gbé ṣáta ìyẹn kọ́ la bá wa ṣe rí bẹ́ẹ̀ yín bá wa nu ọ̀kadà yìí, bó ṣe da ohun náà nìyẹn, torí pé àwa fúnra wa à ní fẹ́ gbé nǹkan tó dọ̀tí lọ́lẹ̀.
Ọ̀kadà wo lẹ fẹ́ gbé? Mo ní tí n bá dé, kò sí nǹkan kan tó ṣe. Ẹ kí ló ṣe? Ẹ dúró, kí ló ṣẹlẹ̀?
Kò sí
Hello, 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 before anything, bá mi kọ́kọ́rọ́ wẹ̀.
Tẹ bá gbá ibi tẹ
Ẹ jọ̀ọ́, ẹ má bínú láti bò. Can I know you, please? Ẹ introduce ara yín. Okay, ah, sorry, àwọn ní akin permit.
Ìrọ̀ akin permit, riders permit làwọn àwọn òráyè. Ọ̀pọ̀ ní bàbá yìí o.
Ẹ má bínú, tó bá jẹ́ ní riders permit náà, mo ní riders permit lọ. Let me get it.
Ẹ farabalẹ̀ náà. Ah, kí ló ṣe yín? Ah, ṣe rí, ṣé àwa jọ union lójú yín ni? Kí ló ṣe yín gangan náà? Ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe o. Ṣe rí bẹ́ẹ̀ yé wà yìí, ẹ wò mí dáadáa, ara ń kan mi, mi ò dẹ̀ gbọ́ nǹkan kan, wọ́n ti gé So tó bá ti ń bá yín sọ, kẹ́ máa gbọ́, ó ti yé yín alpha.
tí ẹ lọ yan aṣáṣá.
Ara kíkan yẹn, mo lè recommend kankan, Ibucap, Ibucap lè máa lò. Ẹ ní sùúrù náà, kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù, ẹ ká pọ́nra wa lé o. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Agama lizard mọ́ tó ń ṣe o. Kí ni tó ṣẹlẹ̀? Ẹ dé sí ẹ ń kọ́ fẹ́ẹ̀tì bolẹ̀ akíngbọ́ gbogbo yìí náà mi ò fẹ́ gbẹ́yìn wò mí. Mo ní temper issue. I'm a very temperamental person. Máa bá ti ń jẹ́ o. Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ calm down, ẹ ní sùúrù. Ṣẹ́yìn kọ́ ni bàbá Arámidé ni?
Èmi náà.
Ẹ àṣìlẹ́yà ibi tó wà náà làwọn àrà.
Ta ló ń wèrè wo ló rán yín kiri? Ta ló rán yín? Yes.
Ẹ wá, ṣé kò ṣe é báyìí ní ibi tí Mr. Adémọ́lá wà?
Ibi náà ni.
Ẹ kí ni bàbá yìí bá mi fọ.
Oh, hold on, hold on. Mr. Ademola ló rán yín wá. Oh, okay, nice. Yeah, there's a link between Mr. Ademola and Okada, but it's alright. Àwọn àgbàlagbà, sorry, àwọn àgbàlagbà máa ń pòye kan, wọ́n máa ní àkínbó ní sẹ́rìn, you understand? Èèyàn máa lọ báyìí.
Ta ló níṣẹ́?
So bí wàá ti ń rán akọ́dà lọ bí, so ẹ lọ báyìí, ẹ sọ ma pé mò ń bọ̀, so you give me the key. Fún mi kí
Ṣé kò ṣẹlẹ̀ lóní ṣé wọ́n ṣé
wá kí ló ṣẹlẹ̀? Wá báyìí kọ́ ẹ̀jẹ̀ àbí ẹ ṣe é ni. Kí ló ṣe fún mi? Nínú kí ló ṣẹlẹ̀? Ṣé kí ló wá kí ló ṣẹlẹ̀?
Ó yà kọ̀ bọ́ọ̀lù máa wọnú yìí, máa gbá ibi lẹ́yìn mi. Ó yà dákẹ́.
Ọ̀gá yìí Alpha, fi bàbá yẹn lẹ̀.
Dákẹ́.
Fi bàbá yẹn lẹ̀, kò ní ráì, kò ní ráì.
Ọ̀gbẹ́ni ẹ move sọ́ọ̀tì tẹ bá dún ẹ kàn dún ṣé bẹ́ẹ̀ ni àbẹ́ bẹ́ẹ̀ ẹ ó yà move.
Ah.
Ẹ jókòó.
Ó yà níṣó níṣó níṣó.
Mr. Adémọ́lá, kí nìkan tó bá ṣẹlẹ̀, ẹ fi ẹ̀rọ gbé ọ̀kadà fún mi, ẹ wá fi jàgbá lọ́ mi níbikíbi yóò ń kẹwàá ẹ̀yin àti àrọ́mọdọ́mọ yín, wọ́n máa fọ́gò ṣeré inú ayé yín ni. Wọ́n máa fọ́gò bá máa gún yín, wọ́n máa fọ́gò bá máa gún yín. Wọ́n bá yọ lára yín, wọ́n á fi sára ọmọ yín. Wọ́n bá yọ lára yín, wọ́n á fi sára ìyàwó yín. Bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin tẹ̀dẹ̀ gbé ọ̀kadà tẹ̀ ń gbé lọ, mo ti already kẹ́ tó dé, mo ti fẹ́ ògùn sórí ẹ̀. Ògùn, please help me to finish them. Kí ló lè tó báyìí? Ah, Arámidé, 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 kò ní dá fún yín o. Ah, ah, ah. Ọ̀dà, kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ̀lú Arámidé. Ah, kì í ṣe pé mò ń ké ni o, mò ń ké ni, mi ò rẹ́rìn o. Ah, bọ́ ṣe ń bi ni nìyẹn. Ok, mo jí láàárọ̀ yìí, inú ilé lẹ́ẹ̀kí n ti ṣe morning prayer, but mo gbàgbé, mo á lọ ṣe morning prayer yẹn níta bí ọ̀kadà. Mo gbára lé ògùn yẹn, I mean, mo gbára lé ọ̀kadà, mo ṣáà ṣe prayer. So mo ṣe prayer yẹn tán, làwọn people kan dé, mi ò rí wọn rí. Wọ́n ṣàṣe dé náà, ṣàṣe ẹ̀yìn, wọ́n tẹ̀ bá mi ṣàmì, àjọ ń dápàrà kankan bẹ́ẹ̀. Mi ò mọ̀ pé ìyà ló ń bá mi dápàrà, àṣà dápàrà àti point ṣá nìyẹn ṣẹ̀. Wọ́n á sọ fún mi pé Mr. Adémọ́lá ló rán àwọn sim kan. Ah, Mr. Adémọ́lá aláàánú mi ní, olóore mi ní kí ló ṣẹlẹ̀? Nọba náà ní káwọn wá gbé ọ̀kadà wá, káwọn wá gbé ọ̀kadà. Áwò, kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀? Mo ṣe àǹtí àláti ẹ̀ tí báwọn yẹn. The next thing báyìí, pólà bọ̀bọ̀ kan nínú wọn, ó fọ́gò, ó gún mi lọ́rùn báyìí. Ẹ kò wọlé bọ̀, ó gún mi lọ́rùn. So ó ṣàbẹ̀rẹ̀ sí ní lù mí, lù mí, lù wọ́n, lù mí gan o.
Èyí ni mo mọ mí ní kẹ́kí kan bá tó wà pọ̀ ọ̀nà mi ọ̀nà takú. Èyí ni mo mọ ọ̀nà mi bá a mo wà kò sí ọlọ́bìnrin kan lọ hospital ni. So but ẹni n ṣáà ń pè kí ẹ tí ẹ fi gbogbo ẹ máa tí ta máa tí ta bọ̀ máa jọ tí Ọlọ́run bá ń pè Mr. Demola, bá ń pè wọ́n, aláàánú mi ni mo lò wọ́n gbọ́dọ̀ bínú sí mi, ayé ọ̀mà ní kẹ́yìn sí wa bá mi gbogbo nǹkan tí n bá ṣe kán ṣáà dá ìjì mi. Ọ̀kadà tí wọ́n dẹ̀ gbà lọ yẹn, mo fẹ́ mi kán bá mi gẹ́ẹ̀tì tuntun ọjọ́ tó lọ, mo fẹ́ yẹn. Ẹnì kan bá ti fagídí gbà lọ yẹn, wọ́n ti ní kí wọ́n máa gbà padà, so kán bá mi gẹ́ẹ̀tì ọ̀kadà mi. Ó ti yẹ ó ṣe ó ṣe máa tọ́jú ẹ̀. Ah, ẹ̀yin tí ẹ lù mí, igbó nígbó la máa ń gbóhùn sóko nírọ̀rọ̀ kíní bó mo fi kíní èpè yẹn sí náà.
You see, half a billion naira.
Wow, 500 million naira.
Congratulations, sir.
Thank you.
Yeah, it's a big congratulations. Ah, man, boss, I must commend your efforts, man. You know, several times, these people tried breaking you, but you stood your ground. Look at you today. You're a winner. We are all winners, you know.
But I want you to know that, you know, we are all winners.
Yes.
And you know, mo pé ẹnìkan kì í jáwádé. Do you understand?
Yeah.
I want to believe that the success, you know, of this contract, you know, is based on the collective effort of all of us. Company méjèèjì, you know, the branch company and the head office from our own side. You understand? Efforts that put together nínú àwọn documentations wa tá a submit ló jẹ́ kán mọ̀ wípé, you know, a lè ṣe iṣẹ́ yẹn. And that's why they awarded the contract to us.
Yeah.
So, in a nutshell, congratulations to all of us.
Ah, we our party, but we will still, we definitely party, you know, we'll celebrate, right? So, now on a more serious note, kí wàá ní ṣíṣe báyìí?
Final vetting yẹn náà ni wọ́n ń ṣe lọ́wọ́, and gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kí wọ́n tó award contract, it was stated clearly in the contract wípé wọ́n máa ṣe background check fún company, bóyá a ní any criminal record or bóyá the owner of the company bóyá ó ní criminal record. So mo fi pé kan tó ń fa gbogbo delay there.
Very criminal record, báwo? We're clean.
Yes.
Automatically, the contract is ours.
Ẹ wo, formality lásán tiẹ̀ nìyẹn, ọ̀gá, 'cause ó certain pé àwa la ní deal yẹn.
Yes, àwa la ní. Kò síbi tó fẹ́ gbé lọ, kò sí ṣíṣe, kò sáì ṣe, àwa la ní. A nípa tí background check or no background check, àwọn náà mọ nǹkan tó ń wá kiri. Do you understand?
Yeah.
Ẹ̀yin náà mọ̀ pé ₦500 million, òun ṣòwò kékeré tí nǹkan máa award fún yàn bẹ́ẹ̀ yẹn láì ṣe proper background check. So ẹ jẹ́ kàn ṣe, àwa ò kúkú ní any criminal record. So, ó ti wà certain pé àwa la ní iṣẹ́ yìí. Once tówó yẹn bá ti jáde sí, the first thing tí máa kọ́ lọ ṣe ni pé gbogbo debt wa, loan tá a gbà, we first of all clear everything.
Yeah.
Àbí?
Yeah, it's a good one. It's a good one.
It makes sense now.
Yeah, it makes sense, sir. It makes sense.
Yeah, okay. Then after that, I'll merge the two companies.
Okay.
Are you getting it? Yes, I'll merge the two companies because I want to have my own tower. Are you getting my point? Then it's now going to give us a new face and level. Ó ti yé ẹ sìn.
Wow.
Then gbogbo wa a kò máa máa ṣiṣẹ́ ní the same building. I think it's a beautiful idea.
Wow. Wow, to be honest with you, boss, that is very, very nice innovation. And to be honest with you, you are a source of inspiration for every one of us.
You can say that again.
And I can tell you for a fact, like, I'm very, very proud to be under your tutelage, sir.
Thank you. Thank you. Thank you.
That's a very, very good.
Ọ̀gá, ṣé tí ẹ mọ nǹkan? Èmi ò ní pé kẹ́ má ṣiṣẹ́ o, but ẹ jọ̀ọ́, ẹ máa create time láti fi rest.
Rest kẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Lọ́wọ́ tá a wà yìí. Ah, no, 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 no. Ọwọ́ ò tí tẹ̀ kú dá. Do you understand? Ó dìgbà tá a bá ti wá prepare gbogbo ẹ̀ tá a mọ̀ pé okay, ó ti dọ́wọ́ wa tán. Do you understand? Then I cannot relax.
Yeah, so of course, vacation. Tí o bá ṣiṣẹ́, yọ láti gba vacation.
Definitely.
But not now. Like you said, Not now.
Not now. Ìwọ ṣì ní nǹkan láti ṣe.
Oh, okay.
Tó bá ti padà sí branch ẹ̀.
Yeah.
Go and make every preparation for the merger.
Oh, okay.
Do you understand? So tó bá ti ṣetán pẹ̀lú gbogbo process yẹn, please forward the documents to me. Please, as soon as possible.
Oh, consider it done.
I trust you. I trust you. So once again, congratulations to every one of us.
Ọ̀gá, ẹ máa wò pé bí a nǹkan tí mò ń sọ, Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìkejì mi sọ fún yín, owó dá lóòótọ́, àti wípé health is also wealth. Ẹ take care ẹ̀mí ara yín, ọ̀gá o.
I will rest once the money is out.
All right, sir. All right, sir.
Sọ lé iṣẹ́ méjì di ẹyọ kan ṣoṣo.
Kí ló wà ńbẹ̀?
Bọ̀sùn, o ò sì rí nǹkan kan ṣe sí i.
Bíi ti báwo? Ṣé bí Démọ́lá ló ní company, ara tó bá dẹ̀ wù ló lè fi dá. Once tí o bá ti dé position mi tí ò dẹ̀ disturb mi.
Gbẹ́nu ẹ dákẹ́jọ́.
Ṣé o sí?
Position rẹ wo ni ò ní affect? Dákun, gbà wo gan ni ò ní affect position tó ń pariwo? Kí ló tẹ́ pẹ́yìn lọ́mọ ronú tiẹ̀ sí náà? A máa kọ́ báyìí, ó sì máa parẹ́. Tàbá wá wí ẹ̀lẹ́ lọ sùkúù, ó rántí gba certificate ọpọlọ sùkúù tó lọ ni. So ó ronú pé tí wọ́n bá fi lè sọ company yẹn di ẹyọ kan, wọ́n sọ ọdẹ tí wọ́n mọ̀ ránṣẹ́ kiri ni, àbí gbogbo tó kúrú company ọ̀hún àmọ́ tó fi ṣe? Torí àìmọye ìgbà èmi gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ mo ti sọ fún ọ pé kó dá dúró, tó fà kékọ́rí tó gbà. Ká sì dúpẹ́ lọ́wọ́ Démọ́lá ọ̀hún, torí òun ló tí òde bí òde yìí. Tí èèbá ṣe Démọ́lá ni, bóyá ọba fẹsẹ̀ máa gbálẹ̀ títì kí ni. Torí mi ọmọ tó lọ kán lè wá wá tá a lọ sùkúù gan asan jù ọ lọ.
Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀. Kàn sọ gbàgbàgbàgbàgbà. Ṣe company tèmi àti Démọ́lá tí a build dé level tó wà yẹn, kí mi kọ́ dédé jíjọ́ kan kí ni pé mo fẹ́ lọ dá dúró, pé mo fẹ́ kúrò? So you think that's the wise decision to make? Does it make sense at all? Surely that company, èmi àti Démọ́lá àjọ máa gbádùn ẹ̀ di ọjọ́ alẹ́ ni.
Gbẹ́ni ẹ sọ̀hún, ẹni tó pọ̀lú ẹ ti lọ ọjọ́ alẹ́ èwo? Ìwọ tiẹ̀ tí ìrọ̀jú alẹ́ rẹ̀ ń bẹ̀, òpònú afọ́fun gbèmí, ẹni tó pọ̀lú ẹ ti lọ ọjọ́ alẹ́. Ọ̀dà kò sí wàhálà, ṣebémi àti ẹ náà ni mímọ̀ ibi tí ọba já ẹnu ẹ lọ́wọ́.
How did I get to this level with this woman?
Kéèyàn mọ̀ gbọ̀n sọ́kọ lélẹ̀. Kéèyàn fọ́ mọ́tò gan, kó jó mọ́tò, ó máa ń lọ́pọlọ lọ sùkú ìmọ̀ tán kó sùkú ọ̀hún àbúnú. Position rẹ wo ni ò ní affect? Dákun, gbà wo gan ni ò ní affect position tó ń pariwo? Kí ló tẹ́ pẹ́yìn lọ́mọ ronú tiẹ̀ sí náà? A máa kọ́ báyìí, ó sì máa parẹ́. Tàbá wá wí ẹ̀lẹ́ lọ sùkúù, ó rántí gba certificate ọpọlọ sùkúù tó lọ ni. So ó ronú pé tí wọ́n bá fi lè sọ company yẹn di ẹyọ kan, wọ́n sọ ọdẹ tí wọ́n mọ̀ ránṣẹ́ kiri.
Ìwọ náà ń gbọ́ra ẹ̀ náà. Ó ṣe máa sọ pé ó lóyún fún mi. Ṣé baby ni ẹ ni? Irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ yìí náà?
Bọ̀sùn, lẹ́nu ẹ̀, lẹ́nu ẹ̀ sí mi.
But o mọ̀ bá yọ kí ní ìṣe ní Arámidé now. Ah! Why you doing like this now?
Really? Èmi ni mo jẹ̀bi sí, ìwọ ti jàre. Ó dà pé ó ti gbàgbé o. Ó ti gbàgbé pé gbà tó máa ń ṣe tó ń dùn mọ́ ẹ, máa ní lo protection, ó máa sọ pé no. O kọjá ẹ̀.
Ṣé ìwọ náà mọ nǹkan tó máa sọ ni? Tó máa sọ pé wà ní safe period. Ah! Náà ó délẹ̀ tán sí wọ́n á sọ pé kinní kan ṣe kinní kan. But ọ̀rọ̀ tó ń bá mi sọ yìí gan-an, ah, Arámidé náà, ó ń ṣọmọdé náà. Ó yẹ kó wá máa bá mi sọ̀rọ̀ orú ọ̀rọ̀ yìí. Ó yẹ kó ti wá solution.
Kí o wá solution lẹ́nu ẹ̀, Bọ̀sùn? Really? Kémi lọ wá solution sí? Ah, ó mà ṣe o. Ó ṣe gidi gan ni. Èmi àti ẹ dẹ̀ mọ̀ wípé Adémọ́lá popular ní town yìí. Jọ, kó wá lọ máa gbọ́ pé mo lọ ṣẹ́ oyún. How do you want me to feel? How do you want it to sound? Tell me. Bọ̀sùn, jẹ́ kí n bi ẹ́. Ṣé o lè provide fún mi bí Adémọ́lá ṣe ń provide fún mi ni? Can you do it? Can you provide for me all that I need? Kò sí problem. Èmi ni mo wà at fault nísìn. Ó ti yí gbogbo ẹ̀, ó ti yí lé mi lórí. Ó ṣe o.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé o mọ̀ pé bó ṣe mention Adémọ́lá yìí, nǹkan kan wá sí mi lórí ṣá.
And kí nìyẹn?
Ó ṣe jẹ́ ká ṣe báyìí, oyún yẹn ó ṣe tì í mọ́ Adémọ́lá lọ́rùn, ó lóun ló lóyún.
Are you crazy, Bọ̀sún? Kí n ti oyún mọ́ Adémọ́lá, oyún tí ò ń ṣe òun lónìí, kí n gbé ọmọ ọba fọ́ṣun?
Tó bá jẹ́ oṣù ló máa já owó, do it. Use your brain. Use your brain. Ademola will do anything to protect his own.
See, mo mọ̀ pé méjì ń jà sí. Just look for a way to settle the matter. Ṣòro tí bá ti wá jọ wà nínú yàrá, just record something with you and him in the room or take pictures and you blackmail him.
Blackmail?
Yes. See, tó bá ní k'Adémọ́lá kó fún ẹ ní 50 million, he will give you. Tó bá ní kó ra mọ́tò fún ẹ, ó máa rà fún ẹ. Tó bá ní kó place ẹ on permanent life salary, he will do it. He will go extra any man, any length to protect his home. And ìwọ ló dẹ̀ máa favour at the end of the day. Irú nǹkan bẹ́ẹ̀ o lè fi máa establish ẹ wọ́n náà di big girl, wàá fi establish ara ẹ. Think about it. Ayé ó gba ọgbọ́n o, ó gba ọgbọ́n gidi. We need to be smart. Ah, má ṣe kọ́kọ́ sórí yẹn o, má ṣe, ó máa wúlò gidi. Àbí kí ló feel? Ṣòrí bẹ́ẹ̀ yẹn, orí sense ń bẹ́ àbí? That's what we're talking about, sweetheart. Hmm?
Kí ló ṣe báyìí? What are you doing here?
Kí ló ṣẹlẹ̀? I came to see you. Mo wá rí ẹ ni, of course.
Ó wá rí ọkọlọ́kọ. Èèyàn ń bi ẹ́ pé kí ló wá ṣe nílé òun. Ó dẹ̀ tún sọ fún wípé kí ló lè wá ṣe nílé ẹ̀. Jọ, kí ló máa ń ṣe ẹ̀yin ọmọbìnrin ìsìn iná? Ṣé ẹ kì í ní ojú tì ní? Ẹ ní rí ọkùnrin mi tẹ̀lé àfi married man. Ṣé ẹ ní èèyàn kankan wìdí yìí tó lè sọ fún yín pé nǹkan tẹ̀ ń ṣe yìí ó máa ń fa disrespect fún gbogbo àwọn obìnrin? Nonsense lẹ́ ń ṣe in total.
Anyways.
Mo guess pé o fẹ́ wá wò bóyá marriage mi ti dàrú. Keep dreaming, my dear, because I am not leaving my man for any woman.
Exactly.
Yeah.
Exactly.
I said again, mo ò ní fi ọkọ mi sílẹ̀ fún obìnrin kankan nílé ayé yìí.
Exactly.
Excuse me, madam. Tó bá fẹ́ ṣe sermon, bóyá kó gba church lọ. Anyway, mi ò bá tiẹ̀ wá síbí báyìí. Á tó yẹ. And for you, ọ̀rọ̀ àwọn thugs ẹ kọ́ lọ nà daddy mi àbí? See, if anything should go wrong with him, I promise.
You shut up. You promise what? Kí ló fẹ́ ṣe? Kí ni Dáúdà ẹ fẹ́ dà? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe tó ò ṣe rí? See, you can't do nothing. As a matter of fact, you can't do more than a dead rat. Kò sí nǹkan tó lè ṣe.
Ademola, I promise that you will regret it.
You regret what?
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
You shut up your cat.
Kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe.
Anyway.
You can't do more than a dead rat.
Whatever, shut up and listen to what I have to say.
Ṣé gbọ́ bóyá ń bá mi sọ̀rọ̀?
Yes.
Ṣé gbọ́ bóyá ń bá mi sọ̀rọ̀? Eléyìí sọ wípé kẹ́mi shut up.
Don't shout, area, you know. Má jẹ́ káwọn èèyàn máa.
You can't do more than a dead rat.
Mo ti gbọ́ ẹ.
Will you get out? Get out. Get out. Idiot. Go.
Anyway, ẹ̀yin méjèèjì ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Nǹkan tí mo bá wá síbí báyìí gan kọ́ nìyẹn. Hmm? That was just a front. Ìyálé mi.
Ta ni ìyálé ẹ̀? Mi ò ní jẹ́ ìyálé ẹ̀ lágbára Ọlọ́run, God forbid.
Àmín Jésù.
Mo ò ní fi ọkọ mi sílẹ̀, mi ò dé ready láti ṣe ìyálé fún anybody.
Mo reject ẹ fún ẹ. Lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, ìwọ nìkan ojú kan làdá ní tó bá ti lójú méjì òdìdà.
Mi ò sẹ́ ìgbójú.
Nonsense.
Anyway, ìyálé mi, mo fẹ́ sọ fún yín pé mo ti lóyún fọ́kọ wa.
Ìwọ tó yẹ kó o gbàjọ, kó o lọ gbélù, kó o máa jọ pọ́rọ̀ yóò tí wà rìn òun àti gẹ̀rìn. Ah, ayé social media láwa yìí o, tó jẹ́ pé everybody ló ti mọ right wọn. A fi oyún ẹ̀ claim anything lọ́wọ́ ọkọ ẹ̀.
Ó ṣe kí ni?
Yes, you heard me. Mo ti lóyún fún ọkọ wa.
Ta ló lóyún fún?
Ìwọ ni, my dear.
Nǹkan ṣe ẹni. Ìwà ta ni?
And see, let me tell you something.
Ebi má dá lóhùn, ṣe ló ń
Let me tell you something. Listen to me. Oyún tí mo ní yìí, nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Nítorí pé màá bí ní ayọ̀ àti àlàáfíà.
Adémi.
Ojú wèrè wo lórí?
Adémi.
Ojú wèrè wo lórí? Baby, just prank.
Adémi.
Àwọn prank wa ṣútọ̀ díẹ̀ ló ń ṣe dà. Oh, baby, stop, stop, stop. Sọ́rí kan tó fà. Baby, stop. Baby, truth or dare Baby, truth or dare mi kò mí mẹ́ ẹ̀ ó kọ̀ wá díẹ̀ wá bíbá yìí ni.
Ó jẹ́ gbé nǹkan ẹ.
Ẹ ìwọ dà! Olóṣì! Bàbá jẹ́ ẹ̀rọ kó bá mi gbéyàwó mi.
Idiot!
Sorry, sir.
Gbogbogbogbogbogbo. Máa gbéyàwó mi lẹ́yìn olóyìnbó gbẹ́lẹ́sẹ̀.
Ènìyàn inú ayé wọlé, wọ́n dayan kí mẹ́kọ̀ọ́ fún ni.
Hello, sister mi. Ẹ jọ̀ọ́, ibo lẹ wà? Ah, ẹ ti travel lọ sí Abuja. Ah, sister mi, mo ní láti kúrò nílé yẹn. Mi ò fẹ́ dúró sílé. Ẹ má worry, ẹ má worry, ẹ má jẹ́ kí n disturb yín. Ẹ má mú bàbá yín sọ̀rọ̀ later. Ẹ má worry. Adémọ́lá, Adémọ́lá, kí ni nǹkan tí mo ṣe tí mo fi deserve rẹ̀ lọ́wọ́ ẹ̀? Kí ni mo ṣe fún ẹ? Kí ni nǹkan tí mo ṣe? Nǹkan tó ṣe fún mi ọ̀dà. Mi mọ̀ bóyá mo lè get over it láyé mi. I don't know, maybe I can get over this thing. Ah, I hate you. I hate you. You betray my love. You betray my loyalty. Ademola, you betrayed the trust I have in you. This is not fair. This is not fair. Hello, sister mi. Àní ẹ má worry. Idris. Well, sorry, I'm not in a good mood.
Mo mọ̀ wípé tí má bèrè lọ́wọ́ ẹ̀hún tó ṣẹlẹ̀ wò ní dá mi lóhùn. But let me calm you down, let me talk to you. Ibo ló wà?
Mo wà níbi tí mo park sí, níbi kan lẹ́gbẹ̀ẹ́ títí. Idris, I need to talk to someone. I need somebody beside me. Sister mi tí mo dẹ̀ tún lè bá sọ̀rọ̀, ó ti travel, ọlọ́wọ́n ti wà l'Abuja. So, mo wà nínú mọ́tò mi tí mo dúró sí.
Alright, just calm down, okay? I know a good place tí o bá mind, mo lè gbé ọ lọ bẹ́ẹ̀ kó lọ relax for a while. Please don't say no.
Okay, thank you. Ademola, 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 Ademola.
Ẹ ra o àǹtí, ẹ dúró dèèyàn ni, ṣé kò sí? Ah, ẹni ìsunkún ni o.
So Ẹ̀bùn, I need you to just be here. Ṣùgbọ́n kò relax ara ẹ síbẹ̀, má stress ara ẹ. Má máa lọ sísàlẹ̀ ńsìn, má lọ wà nísàlẹ̀. Tó bá need anything, just let me know, okay? Ṣùgbọ́n má sunkún ló ti tó, stop crying. It's okay. It's okay. It's okay. It's okay. It's okay. Ṣùgbọ́n.
Ọ̀rọ̀ ìfẹ́ o, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò lórí. Ìfẹ́ a máa pa ní bí ọtí, a máa ṣe ní bí òjòjò. Olólùfẹ́ mi jọ̀wọ́ jẹ́ ká bára wa lò fẹ́. Allow me, allow me, baby oh. Please allow me to build my whole world around you. 'Cause you are my sunshine, sunshine, sunshine.
You are my love, you're the love of my life. Baby, bójú bá ń rọ̀, bíjì ń jà, bórùn ń mú. Má mi kan rárá o, olómi o, má fòyà. Àyànfẹ́ mi, jẹ́ ká bára wa kalẹ̀. Nínú ọ̀dá, nínú ayọ̀, for better for worst. Ká ṣera wa lọ́kàn, kógìrì wa má lanu sílẹ̀ o. Kálàǹgbá má kó sí ká ló. Jẹ́ ká ló fẹ́. Jẹ́ ká bára wa lò fẹ́ o. Ìjàpá. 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 Oh my baby o. Baby, mo fẹ́ràn rẹ. My baby, my baby. Ìjàpá. Mo fẹ́ràn rẹ. Ìjàpá. Olólùfẹ́ o. Baby, mo fẹ́ràn rẹ. Mo fẹ́ obìnrin ṣe ń fẹ́ orí o. Ìjàpá. Bẹ́yìn ṣe ń fẹ́ nu. Ìjàpá. Èyí mẹ́nu gún. Òrékè lẹ́wà mi. Undiluted love. Ìfẹ́ tí ó lábàwọ́n.
Ademi, are you okay? Are you alright?
Talile.
Ìkan lára àwọn client mi ni. Ìkan lára àwọn client mi ni.
Who is this? Tell me!
Adé, calm down. Mo ti sọ fún ẹ sìn, ìkan lára àwọn client mi ni. Jẹ́ kí n wò ná, òun náà ni ìkan lára àwọn client mi ni. Adé mi.
Send a message.
Ó send message sí mi. Ah. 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 Mo ti sọ wọn má dá bọ̀bọ̀ ìlú oúnjẹ rẹ̀. Ẹ comedian ni, àwọn jokes ẹ̀dẹ̀ tí máa ń wọ expensive jù. Mo sọ pé kó má máa bá mi ṣe irú ẹ̀, pé ìyàwó lé ni mí, pé I'm happily married. Mo ṣàlàyé everything fún pé kó má máa ṣe irú ẹ̀. Kò ní ṣe mọ́, mo máa sọ fún un, má bínú.
Is that a story you want to stick to? Ṣé story tó fẹ́ stick mọ́ ní ẹ̀? Story tó fẹ́ stick mọ́ ní ẹ̀? Àbọ̀ ká message dáadáa. Dàbí ló.
Comedian ni bọ̀bọ̀ ẹ̀ ni.
Shut up! Shut up! Ẹ bọ́ lọ́wọ́.
Adémi.
Máa jáde kúrò ní yàrá ẹ̀ sí. Máa padà wá. Láti wá padà tún gbogbo yàrá ẹ̀ kùn. Kì í ṣe pẹ̀lú ọ̀dà o.
A fi ẹ̀jẹ̀ kún yàrá ẹ̀.
Ah, Nireshu, Ademi, Ademi, Ademi.
Stop! Stop calling me that! Stop! And tell me the truth!
I will tell you the truth.
Tell me the truth!
I will, wait, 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 let me talk, please, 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 I will tell you the truth. You can jẹ́wọ́.
Speak.
Mo ti fẹ́ jẹ́wọ́. Ademi, I am sorry. It wasn't intentional. It was a mistake. Nígbà tí mo gbọ́ nǹkan tí ìwà tí lady yẹn ṣe, I was lost. Mi ò lè control ara mi mọ́. Ìgbà yẹn ni mo ṣàṣìṣe.
Má sunkún mọ́. Everything will be alright. Ṣùgbọ́n.
You won't understand.
I do understand you. Life is tough. My God.
You don't.
You see, you don't have to talk anymore. Just be here, Cora, relax if I kò sùn. Ṣùgbọ́n èmi wà nísàlẹ̀. If you need anything, just let me know. I'll come. Ṣùgbọ́n.
Please, please, please don't go. Don't leave me.
I don't want to leave you. Sorry, I'm going through a lot. Sorry. It's okay, Pẹ̀lẹ́.
I don't want to be alone. I need somebody.
Okay, I'll be with you, but màá wà nísàlẹ̀, mi ò lọ jìnnà. Just let me know. Pẹ̀lẹ́. Sorry. Sorry.
No, no. Please. I need somebody. I don't want you to go. Go. Nǹkan tó ń pa mí lẹ́kún nìyẹn lọ́jọ́ tádé mi ń bẹ̀ mí. Kò mọ̀ pé ọ̀tọ̀ ni nǹkan tí mo ń sẹ́kún sí.
Obìnrin kò láyọ̀ léṣà, kò láyọ̀ léṣà. Ìwọ tí mo máa ń wò pé o holy, o saint, èèyàn gidi ni ẹ́.
Èèyàn gidi ni.
Àṣírí náà bí lásán lásán ni ẹ́. No, sister, obìnrin ò láyọ̀ lé, wọn ò láyọ̀ lé rárá. Eléyìí ò holy. She's actually cheating on her husband. Èmi ló yẹ kí n ti gbé ọ̀rẹ́ mi débẹ̀ náà. Street lèmi, but mo lọ ń dọ́ọ̀lì, èmi lọ ń believe. Torí à tẹ́ bá rí àbúrò yìí, na pretender o, tó fi ṣe gbogbo ẹ̀, tó fi ṣe gbogbo ẹ̀, àmọ́ ó ní nọ̀bì.
Ní tó ṣe iná kù díẹ̀ káàtó náà. À ń jẹ́ kúrú kó tán láwo, ó tún ń gbowó ẹ̀ sáwo. Àṣírí bọ̀dà ló sì tú. Bá ṣe wá bá ṣe máa fọwọ́ bò ó. Ni wọ́n náà tún wá ṣe é báyìí. Òun wò pé kò ṣe 50-50 àbí? Ó wò pé gbà fún múrí ni gbà fún gbàdà. Because bó ṣe rí nìyẹn ń sìn. I mean, ọkọ ẹ ti ṣe, ó ti ṣe ọkọ ẹ, ọ̀rọ̀ ti sọra ẹ̀. Ká palẹ̀ ẹ̀ mọ́, ká parí ọ̀rọ̀ ló dẹ́kun, kò sí kò sẹ́ni tó ṣẹra wọn jura wọn lọ. Ó ṣe kan, ó ṣe kan ní. You know? So nǹkan tẹ́mi believe nìyẹn, ó ti di 50-50 báyìí.
Ẹ ní sùúrù àti elékùrú. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣẹ́tù ọ̀rọ̀ lélẹ̀? Ẹ jọ, kí ni nǹkan tó ń rùn pa yín gangan sí i? À ń sọ pé èèyàn cheat on her husband, ẹ sọ pé èkuru. Ṣé èkuru lọ̀rọ̀ ikọ̀ sí? Ṣé èkuru lọ̀rọ̀ ikọ̀ sí? Kálẹ̀ mọ ibi tọ́rẹ̀ mi wà sí iná ẹ̀ ní máa sọ̀rọ̀ èkuru. Ẹ mọ bí Démọ́lá ṣe máa ń gbé àbúrò yìí ni. Ẹ wá sọ pé èkuru ṣe kinní kan. Ṣẹ̀ṣẹ̀ ń yé mi bọ̀ ni. Àṣé nítorí ẹ̀ lẹ ṣe sí nílé ọkọ. How would you do such a thing to my friend? Démọ́lá sì ó wà níbì kan kò get ara ẹ̀ mọ́. How we so sure pé ojú tó wà nù ẹ̀ tẹ ọ̀rẹ́ mi ni àbí ti ẹ tó pé customer tó ń bá sùn kiri?
Ẹ̀bùn.
Ọkọ mi lọ ní.
Cheat.
Ẹ̀bùn. Iṣẹ́ ní màá kárí. Iṣu mi ló tọwọ́ mi bèpò báyìí, àbí?
Sister mi máa bínú.
Ṣòro ọ̀rọ̀ tó ń jẹ́ kí n gbọ́ lẹ́nu ọ̀rẹ́ ọkọ ẹ̀ onígálàs. Ṣòro ọ̀rọ̀ tó ń tẹnu wọn jáde sí mi.
Ẹ wo sister, mi ò bú yín o, mi ò bú yín, mi ò fẹ́ wá root yín àtọ̀. Torí ẹ̀ mo ṣe mú ọ̀rọ̀ yẹn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bọ́rọ̀ ṣe rí gangan lèmi ṣe gbé sílẹ̀. Ṣe get ẹ lọ́ máa mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá àbúrò yín sọ̀rọ̀.
Torí bá ṣe wo iná lẹ dàgbà jù ń bì, you are claiming àgbàlagbà bọ̀ bẹ́ẹ̀ kò ṣe fẹ́ máa gbé ọ̀rọ̀ yẹn, tẹ fẹ́ máa settle ẹ̀ yẹn, kò fẹ́ yé èmi rárá. Bí a tẹ bá mọ ibi tí Démọ́lá wà sí ẹ̀ ní máa sọ̀rọ̀ báyìí. Bóyá gọ́lá mọ̀, bóyá ẹ̀ẹ̀kan ló ṣe kinní tá à ń sọ yìí.
Wọlé ẹ̀kọ́ péré.
Ẹnu sọ́hún jàre, Christian ni ó tún pè wá láyọ̀.
Ó tún sọ̀rọ̀. Ẹ wo, èmi fẹ́ lọ check ọ̀rẹ́ tèmi o, because bó ṣe wà yẹn, ó lè ṣe rẹ̀ léṣe. I will call it a day here.
Ẹjọ́ bá mi bẹ ẹjọ́ mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹjọ́ ṣe èṣù ni.
Ṣẹ́ràn ṣẹ́ràn lẹ́ni tó ń jẹ́wọ́ fún, jẹ́wọ́ fún mi tó tọ́ ẹ̀kọ́ pẹ̀lẹ́ lẹ́ṣẹ̀.
Sister mi, wọlé ẹ̀kọ́ péré, ẹ̀kọ́ péré la ṣe.
Ẹ̀kọ́ ní round mi lọ.
Ọ̀ sister mi.
Jẹ́wọ́.
But owó lásán mo ní kó gbà lọ́wọ́ Adémọ́lá náà. Ah, kí wọ́n ní gbogbo ètò ìṣe yìí? See, Aramide, the plan was just to collect the money and leave. Tí wọ́n ti gbowó yẹn tán, yọ owó yẹn and relocate to any country of your choice. Kí ni gbogbo ètò ìṣe yìí náà? That was the plan now. Ṣé bí nǹkan tá a sọ nìyẹn? Nǹkan tá a plan nìyẹn now. See, Aramide, ní sùúrù, Aramide, see. Between the two of us, jọ tó bá tiẹ̀ ro tẹ̀bùn olúwa tó jẹ́ ìyàwó ẹ̀, ro tọmọ wọn náà. Ṣé ò rí Adémọ́lá lẹ́nu jọ mẹ́ta yìí ni? Adémọ́lá ti di dàkúdà sí gbòòrò. Aramide, ṣàánú Adémọ́lá. A ní wọ́n dẹ̀ mọ̀ pé tí nǹkan kan bá ṣe Adémọ́lá, ó ti ṣe èmi náà. Because àti jẹ́mi àti mú mi, ọwọ́ Adémọ́lá ló wà. Ṣé o mọ̀ pé ọ̀rẹ́ níbi tí mo ti ṣiṣẹ́? Jọ ṣàánú wa. Ẹ ìwọ náà la máa bẹ̀. Jọ. Aramide.
Kò mọ̀ tẹ́lẹ̀ àbí kó tó tọ̀ mí wá? Ní sùúrù. Kí ni ẹ̀yin married men máa ń fi àwa side chick pè ná? Ṣé ẹ kì í mọ̀ pé a máa ń ní plans tiwa?
Plan.
A kò máa ń dúró de perfect opportunity láti strike. And which is what I have right here, and I'm not ready to lose it. Right? Ṣé mo ti ṣe anything tó wrong ni? Anyway, Bọ́sún.
Yeah.
Nǹkan kan wà ní ọwọ́ Adémọ́lá tí mo fẹ́ tó lè fún mi, tí any other person ò lè fún mi.
Nǹkan wà lọ́wọ́ Adémọ́lá. Kí ló wà lọ́wọ́ ẹ̀? Kò yé mi.
Being Mrs. Ademola. Sorry, let me tell you something now. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo kàn fẹ́ máa ṣọmọ kí n máa yọ jẹ díẹ̀díẹ̀, kí n máa ṣe tèmi lẹ́gbẹ̀ẹ́ kan, kí ìyàwó ẹ̀ náà máa ṣe tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. But ìgbà tí opportunity láti gbé chair dẹ̀ dé, kí ló expect kí n ṣe? As a sharp girl that I am, mo kúkú gbé lódindi ni. Yes. Mo understand, mo dẹ̀ reason pẹ̀lú ẹ why tó ṣe ń wà flared up by, tó ṣe ń worry ara ẹ̀. Tó bá jẹ́ toyún inú mi ni, o ò need láti worry ara ẹ̀. Oyún tó wà nínú mi yìí, mo máa bí Adémọ́lá dẹ̀ ló ní. Sórí, by the time tí mo bá bímọ tán, tọ́mọ bẹ̀rẹ̀ sí ní dàgbà, ojú bàbá tó bá ń rí, ó ló máa mọ̀ ọ́. Ojú bàbá tó bá rí, ó ló máa padà jọ ọ́. Kò yé ẹ. So, anyway, Bosun, as from today, I want you to start addressing me as Mrs. Ademola Azan. Have a lovely day, sweetheart.
Ṣé kìí ṣe Arámidé ni? Arámidé náà ni. Ah, ṣé wàhálà ò ti wá dé wa? Mrs. Ademola Hasan. Okay.
Ah, ìfẹ́. Ìfẹ́ máa kọ̀ mí. Àlọ́ àlọ́ o, abẹ́ òráyé. Ìlú tí orin ti change o, ìjáde orin dòwe.
Ló sọ fẹ́ di kóró? Ta ló sọ lé aládùn di kíkan ó máa ṣe? Ohun tó wọ́n mọ́ jẹ́ o, ó ti wá padà rọmọ nínú abẹ́ ọ̀rá ayé. Ibi àgbẹ̀ ti bẹ̀rẹ̀ kọ́lé yóò, ibi àbáyàrá já sí. Ẹ wo bí àbáyàrá já sí. Yèsí máa bá ní dá sọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yóò. Ìfẹ́ ò rántí, rántí bí àgbẹ̀ ti bẹ̀rẹ̀. Ìfẹ́ má kọ̀ mí sílẹ̀ o.
Mo ṣeré òfà ọmọ ẹlẹ́ yìí mọ́jú o.
Àgbà kí ọba dùn mí lọ, bí mo ṣe jù lọ ṣe ń wọ̀n. Kò jẹ́ kó balẹ̀ rárá, mo lágbé bọ́dí dàbí. Àbàsídò ọ̀tá lẹ́nu oṣù ẹ̀fẹ̀.
Ọmọ ẹlẹ́lẹ́ yìí confess bàbá. Ó gbóṣùbà fún mi àbáṣe. Ó lóun ò ṣe lérè yìí.
Ọmọ ẹlẹ́lẹ́ yìí confess bàbá. Ó gbóṣùbà fún mi àbáṣe. Ó lóun ò ṣe lérè.
Oh, Ademi. Ademi kọ́lẹ̀. Ademi kọ́lẹ̀.
Láyé láfẹ́ tọmọ jẹ́ di àkàndé.
DJ, we wanna party. Say, say, D. Ọ̀rẹ́ now, why you dey do like this? Kì í ṣe bá ṣe sọ lélẹ́yìí. Ṣé bá láwa jayé ni? Eh?
I'm not just in the mood, mi ò sí in the mood láti.
Mood ní club. Wàá gbé rẹ débẹ̀ ní gbogbo tó mú yìí máa gbé ẹ débẹ̀. I know say you like private things. Ṣé gbogbo àwọn ṣe ní balabala bolobolo yẹn ló ń disturb ẹ? Okay, do you know what? Make I arrange private one. Private things in a private way, in a private everything. I dey come. I dey come. Just hold on.
Wá Bọ̀sún, má lọ ṣiṣẹ́kúṣe o, má ṣe nǹkan tí ò ní dáa náà, Bọ̀sún. Ṣé bọ̀bọ́ yóò ní làákàyè ni? Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yìí, he cannot even phantom it. Ṣọ́rọ̀ obìnrin ló ṣe mí sí kí n gbogbo ilé.
Oya balabala bo ẹ balabala bí ẹ ṣèdí balabala bolo balabala bolo bolo balabala bolo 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 ẹ wá pa mí nà ẹ ní bọ. Débọ̀lá.
Hi.
Private things. Private things ni mo like, yeah. Sweetheart, ọ̀rẹ́ mi lélẹ̀, Adémọ́lá lorúkọ ẹ̀. Mo fẹ́ kó bá mi ṣàyè fún, bá mi gbé dé cloud nine. Take am go where you no know. Carry am go far away. Ó yẹ kó ti yẹ na, I trust you. Fọkànbalẹ̀. She's gonna give you some private ayé. Kò ní kó stress ara ẹ̀. Hmm? That's what's up. Ní máa fi yín lẹ̀, ó like privacy. Ọ̀rẹ́ mi like private things. Ṣètì bòlòbòlò ṣe bàlàbòlò bàlàbàlà.
Are you good?
Hi.
Hello. You look good though. You might have danced for you. Hmm? Let me dance for daddy. Don't feel shy. Smile now.
Ìlú tí orin ti change o, ìjáde orin dòwe. Ibi àgbẹ̀ ti bẹ̀rẹ̀ kọ́lé yóò, ibi àbáyàrá já sí. Ẹ wo bí àbáyàrá já sí. Yèsí máa bá ní dá sọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yóò.
Ìfẹ́ ò rántí, rántí bí ẹgbẹ́ ti bẹ̀rẹ̀. Ìfẹ́ má kọ̀ mí sílẹ̀ o, bọ̀ wálé.
Adémi, Adémi, ó dé dáríjì mi. Ó dé dáríjì mi kó máa bọ́lẹ̀. Please come home. Adémi, I am sorry. Mo mọ̀ pé mo ti ṣe. Mo mọ̀ pé mo ti ṣẹlẹ́dẹ̀. Jọ̀ọ́ dáríjì mi. Mi ò ní ṣerú ẹ̀ mọ́. Mo regret action mi. Mo mọ̀ pé mo ṣàṣìṣe. Mo mọ̀ pé àṣìṣe ńlá ni mo ṣe. I am sorry. And I promise not to do that again. Irú ẹ̀ ò ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. Ṣàánú mi. Ṣàánú mi, please come home. I cannot do without you. I cannot do without you. Please come home. Adémi, please. Adémi, ṣàánú mi. Hello. Yeah? Okay, all right. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Okay.
Hey, hey, did go? Oh, did. What's all this? Ah. Did kó máa lọ? Ah, ilé báyìí. Ah. Dìde, kí ni gbogbo ilé? Dìde kó máa lọ́jọ́.
Yé! Wà wà wà, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ah! Wà, má kó bá mi, kí ni gbogbo eléyìí? Wà, kí ló ṣẹlẹ̀? Dìde, mo mọ ẹ́ rí, dìde. Ó ti kú, ó ti kú, ó ti kú. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah! Tí mi tí bá mi tí mi bá tí mi bá mi òde jọ, òde dìde, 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 má kó bá mi, mi mọ ẹni, dìde, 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 òde dìde, òde dìde, òde jọ tó lọ, òde dìde, bá mi sọ̀rọ̀, dìde. Kí ló ṣe é? Báwo ló yẹ ṣẹlẹ̀? Ṣé mo sùn bíbá yìí ni? Ṣé mo sùn bíbá yìí ni? Ṣé mo ṣáájú ẹbí mo ṣáájú ẹ̀ sùn? Ẹ òde dìde, àbí kò dé ní orí ẹ̀ dìde náà.
Ifá pé mọ́ sí àwọ̀ ayé àìsí àwọn ìsálọ̀ ọ̀run wá fún ẹ̀dú ọlọ́jà nínú ẹbọra. Bàbá Ifá pé òrí kú o.
Ọmọ àlè lẹni ọba.
Tí olórí bá wá gbọ́ pé ọmọ tòun ní ọmọ àlè, inú rẹ̀ ò ní dùn.
Olóyè, bí n bá pè yín lọ́mọ àlè, kí ni ìyá yín ó ṣe? Bí n bá lọ́mọ àlè ní, kí ni gbogbo ẹbí yín fẹ́ wí? Abẹ́ ẹ̀mọ́ rẹ̀ gbé.
Pé tó bá ti fẹ́rẹ̀ mọ̀ lu aláṣẹ kò ní láǹfààní àti rí mọ̀lẹ́bí rẹ̀, wọn ò ní jẹ́ rí yín mọ́, mo tún kún wọn ò ní rí bàbá mi mọ́ láéláé.
Tó bá jẹ́ pé àìní ríra wa mọ́ ni ó sọ mí dolówó, ká mọ́ pàdé mọ́ láyé.
Irọ́ ló pa, odùn ní òní bá wọn mọ́mú lómù. Ìyá mi, kí lẹ̀ ń wí ná?
Ọkùnrin obìnrin bọ́n bá fi lè kú, ẹ̀jẹ̀ wọn ọrùn rẹ ló wà.
Ẹ wá máa lọ. Ìsì tún gbọ́dọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ láàfin mọ́. Yóò pé kí àwọn ẹ̀ṣọ́ ààfin kó lù ọtí nítẹ̀yìn káwọn aráalé ó mọ̀ dọ̀mọ̀ bó bá délé mọ́.
Lémi.
Wo arábìnrin dáadáa. Ọjọ́kọ́jọ́ tẹ bá tún kẹ́fì rẹ̀ láàfin. Ẹ ṣe bó ṣe ṣe ń ṣojú, ó yẹ ẹgbẹ́ síta. Ẹ dúró.
Ẹ fi ọwọ́ mi wọ ìrèké.
Ní báyìí tó sì ti gba ìbòjú ọba, o ò gbọ́dọ̀ fi ojú kan ẹnikẹ́ni mọ́.
Ó gba ẹ̀mí fún rẹ̀ mí ni o.
Olórí! Ajá mọ́ ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòdù ọ̀yà kì mọ́lẹ̀.
Ẹ bẹ̀rẹ̀ kí ọmọ ẹranko bá bàjẹ́, báwo ni tọmọ èèyàn ó ṣe dùn?
Wọ́n mọ rántí mi, ẹ̀rù ó mọ bà wọ́n.
Mo bí ọmọ méjì ò ní ìfojú sunkún.
Ta ló wá tọ́ sínú ilé ayé yìí láti fojú sunkún ọmọ?
Ṣé kí n ṣe pé mo ti sọ àsùnpara? Òrìṣà òdúndún, dákun dìde kó o wá gbèjà mi jà.
Ọmọ òwe dákun mi sọ báyìí, jẹ́ lọ ọ̀rẹ́ mi, jẹ́ lọ.
Sọ́dọ̀ wọn ní lajúlẹ̀ báyìí kí tàlùbọ̀ sì kì í gún mi lójú.
Ó ti gbàgbé pé wọ́n sọ pé ẹni ó bá yára lògùn gbè, èmi ẹkùn èmi ti gbérù wọn látẹ̀yìn.
Padà. Sọ́wọ́. Ìyàwó lọ́sì ní o.
Ọkùn òkú nìbọn rò, ìbọn tó wà wájú rẹ tó ó sì yìn, ó kù ẹyọ kan ṣoṣo.
Ìyá alálẹ̀, báwo ló ṣe ṣe?
Ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ̀rú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Wọ́n ní ká múragbá taragbá, ká múragbá taragbá, ká wọ́n múragbá ragbá takuta. Ẹ̀yin ń wájú ta ni.
Ṣé bí ìbòjú ọjọ́ òní rè?
Ẹ̀yin olóyè, bẹ́ẹ̀ yẹn bá kánudò kó máa bọ́dọ̀ lọ ni àfi kó wẹ̀ dá o lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àdán rẹ̀ dìgbò làṣà, Àṣà dìgbò lọ́pẹ́ rẹ̀, ìrù ọ̀pá rẹ̀ wá túmọ̀ àṣà lọ́wọ́. Ṣé ẹ mọ́tẹ́ yìí gbogbo orí pátá ní ọrùn.
Ayé ìwọ ti dọ́rọ̀ báyìí.
Kábìrì kábì ẹlẹ́gùngùn wọlé wá o, ilẹ̀ mi.
Ìwọ ní ọjọ́ tí ajá bá wọlé tí ẹkùn ìjọ náà ní gbèkúrú jẹlẹ́wọ̀ ẹbọra. Àrẹ̀mọ lọkọ tèmi, kò sì sẹ́ni kankan tó lè yẹ ọ̀sẹ̀ tó ń wẹ̀ ọ́n kò ní jẹ́ fún ọ. Bẹ́ẹ̀
Kí n lọ lè fẹ̀mí ara mi lẹ̀, ẹni ó bá ti kú tí wọ́n máa dá padà ni.
Àwòdì aláṣẹ ń jẹun èpè, wọ́n sì ń sọra. Ẹ̀jẹ̀.
Kí o sì. Kábíyèsí, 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 kábíyèsí. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Bùrọ̀dá ìjàpá, ìran alábàáhùn, ọ̀tọ̀ la mọ̀ yín sí nílé, ọ̀tọ̀ la mọ̀ yín sí lóde. Èké ń gbé ké pọ̀n, irọ́ ń parọ́ fúnrọ́. Bùrọ̀dá ẹlẹ́tàn, game master. Bùrọ̀dá ẹlẹ́tàn, game master. Máa tàn mí, bùrọ̀dá ọ̀gá ẹlẹ́tàn. Ṣé kú ṣàdán, ṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́. Òun jàkàrà lọ́wọ́, ó tún fẹ́ mú dání. You wanna eat your cake and have it at the same time. Master planner, bùrọ̀dá ọ̀gá, aya yín ń bẹ nílé. Aya yín ń bẹ nílé ṣẹ́gbọ́.
Mr. Casanova ẹlẹ́tàn.
Mr. Casanova.
Ìjàpá, Mr. Casanova ẹlẹ́tàn.
Kòkòrò gbé nǹkan mi ṣara wúyẹ́.
Ìjàpá, Mr. Casanova ẹlẹ́tàn.
Bùrọ̀dá ẹlẹ́tàn.
Ìjàpá, Mr. Casanova ẹlẹ́tàn.
Ó ṣe mí, ara rẹ̀ ló ń ṣe.
Ìjàpá, Mr. Casanova ẹlẹ́tàn.
Ẹlẹ́tàn.
Ìjàpá, Mr. Casanova ẹlẹ́tàn.
Bí rọ́bà lọ fógún ọdún o, ọjọ́ kan lòtítọ́ wá lè bá. Mr. Casanova.
Ìjàpá, Mr. Casanova ẹlẹ́tàn.
Olúwo nkoko ọ̀fà lè.
Ìjàpá, Mr. Casanova ẹlẹ́tàn.
Ẹ bá ṣe lé ayé jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ o.
Mr. Casanova ẹlẹ́tàn.
Fákàfìkì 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 mo lè gòkè mo lè sọ.
Mr. Casanova